Ẹ̀yin tiwa, àtúngbẹ̀ntẹ́ mọ̀ jẹ́dẹ́ o. Afurasí obìnrin ẹni ọmọ ọdún 52, 52 years, ó mà kú sílé ẹjọ́. Àjọ NDLEA àwọn ni wọ́n gbé wá sílé ẹjọ́ o, ó sì kú sílé ẹjọ́. Ọ̀rọ̀ ti di sọ àtàyànyà láàrin àjọ NDLEA àti àwọn agbẹjọ́rò tó fi mọ́ onídàájọ́ tó fẹ́ dájọ́ fún afurasí yìí. Wàhálà ti wà, òkúta lẹni tí ó gbókùú lọlé nílé ẹjọ́. Báwo ni ìṣẹ̀lẹ̀ yìí ṣe lọ? Báwo gangan ló ṣe jẹ́? Ẹ máa tẹ̀lé wa, ẹ máa tẹ̀lé ìkànnì yìí. Gbogbo bọ́rọ̀ bá ṣe ń lọ, gbogbo ẹ̀ làwa máa ń gbé sí yín létí. Ẹ̀yin náà ti mọ bí gbogbo nǹkan ṣe ń lọ lápá bí yìí, torí pé àwa kò kí ń sọ irọ́ di ọ̀rọ̀ ká tó rọ̀rọ̀ sọ. Pẹ̀lú ìmísí Odùduwà ní gbogbo ọ̀rọ̀ tó ń jáde lẹ́nu wa. Sẹ́rí ìṣẹ̀lẹ̀ láabi yìí, ó ṣẹlẹ̀ ní ọjọ́ 31 nínú oṣù kẹta ọdún 2026 tá a wà yìí. Ìṣẹ̀lẹ̀ láabi yìí, ìṣẹ̀lẹ̀ tó gbẹnu tán ni, torí pé ìṣẹ̀lẹ̀ ń wáyé ní ìlú Benin City nípínlẹ̀ Ẹdó. Níbẹ̀ gangan ní ìṣẹ̀lẹ̀ yìí ti wáyé o. Àfúrásì tí wọ́n fi ẹ̀sùn kàn wípé ó ń ṣe fàyàwọ́ egbògi olóró, ẹni wọ́n fi ẹ̀sùn kàn wípé ó ń gbógun egbògi olóró, èyí òun Títílayọ̀ Akíndélé, ẹni ọmọ ọdún 52, òun ni wọ́n fi ẹ̀sùn kàn. Àwọn àjọ NDLEA àwọn ni wọ́n mú un. Kó tó di pé wọ́n gbé wá sílé ẹjọ́, ó ti lo oṣù 3 ọ̀tọ̀ọ̀tọ̀ ní gbọ̀ngàn àjọ NDLEA, èyí òun àjọ tó ń gbógun ti egbògi olóró nílò ní Nàìjíríà. Nígbà wọ́n délé ẹjọ́, àwọn tí ọ̀rọ̀ náà sojú wọn, àwọn ó sojú mi kòró, wọ́n láwọn rí obìnrin yẹn gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ pé ó ti rẹ̀ sínú, tó jẹ́ pé kò lè rìn dáadáa nígbà tó wọ inú ilé ẹjọ́. Àwọn ó sojú mi kòró ló wí bẹ́ẹ̀. Lásìkò ìgbà tí wọ́n wá ń dájọ́ obìnrin náà lọ́wọ́, tí obìnrin yẹn dúró níbi tí wọ́n ti máa gbọ́ ẹjọ́, níbẹ̀ ni obìnrin yìí ti yọ̀. Yíyọ̀ tí ó yọ̀, obìnrin yìí ṣubú o. Síṣubú tí ó ṣubú, wọ́n padà wá fìdí rẹ̀ múlẹ̀ wípé láàrin ìṣẹ́jú péréte tóbìnrin náà ṣubú, òun lobìnrin náà jáde láyé. Ọ̀rọ̀ bá di wàhálà láàrin àjọ NDLEA àti àwọn tí wọ́n jẹ́ onídàájọ́ àti àwọn agbẹjọ́rò nílé ìdájọ́. Ọ̀rọ̀ di wàhálà. Kí ló dá wàhálà lẹ̀ gangan? Nígbà tí obìnrin yìí, nígbà tó kú tán, tí wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ ipò ti kú, èyí ń Títílayọ̀ Akíndélé, ẹni ọmọ ọdún 52, ó ní wọ́n bá jẹ́ kó di mímọ̀ pé àwọn tí wọ́n jẹ́ agbófinró àbí àwọn adájọ́, ẹnu mi àgò, àwọn lọ́yà, èyí wọn àwọn agbẹjọ́rò, wọ́n jẹ́ ó di mímọ̀ pé àwọn tí wọ́n jẹ́ agbófinró àjọ NDLEA, wọ́n làwọn nìka o. Wọ́n fi ẹ̀sùn kàn wọ́n pé àwọn nìka, pé kí ló dé? Wọ́n rí i wípé obìnrin yìí, wọ́n rí i pé ọ̀rẹ́, wọ́n sì tún tì í lọ́pàpà pé kó máa bọ̀ wá gbẹ́jọ́. Wọ́n tún tì í lọ́pàpà pé kó máa bọ̀ wá sílé ẹjọ́. Èyí ò lẹ̀sùn àkọ́kọ́ tí àwọn agbẹjọ́rò tí wọ́n fi kan àjọ NDLEA. Àjọ ẹlẹ́ẹ̀kejì, èyí wọn ẹ̀sùn ẹlẹ́ẹ̀kejì tí wọ́n fi kan àjọ NDLEA, òun ni wípé wọn ò tọ́jú obìnrin yìí dáadáa lásìkò tí ó wà ní gàlágàlà wọn. Ẹ̀sùn ẹlẹ́ẹ̀kẹta òun ni pé wọ́n fi obìnrin yìí lẹ̀ pẹ̀lú ipò búburú eléyìí tí wọ́n wà, wọn ò tọ́jú rẹ̀ dáadáa o. Ẹ̀sùn mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ tí àwọn agbẹjọ́rò tí wọ́n fi kan àjọ NDLEA, tí wọ́n fi kàn wọ́n lójú ọ̀gán náà. Lójú ọ̀gán náà làjọ NDLEA làwọn náà sì ti fèsì padà. Kí ni tí wọ́n sọ? Àjọ NDLEA wọ́n ní obìnrin tó fi ẹsẹ̀ ara rẹ̀ tó fi rìn wá sílé ẹjọ́, ẹ lè sọ pé kò gbádùn. Òun ló fi ẹsẹ̀ ara rẹ̀ rìn wọ ilé ẹjọ́, ó fi ẹsẹ̀ ara rẹ̀ wọ kóòtù, ẹ lè sọ pé ò gbádùn. Bákan náà, kò sí àpẹẹrẹ, kò sí àmì kankan wípé obìnrin yìí wípé kò gbádùn pínrín bó ṣe lè wọ̀ ọ́ mọ́. Nítorí ìdí èyí, ẹ má di gbogbo ẹ̀bi ipò obìnrin yìí kú, ẹ má di ilé wa lórí o. Òun lọ̀rọ̀ bá di ìsọ̀ àtàyànyàn nílé ẹjọ́. Bí àwọn agbẹjọ́rò bí wọ́n ṣe ń fọ́n lọ́tún, òun làwọn àjọ NDLEA, òun náà làwọn náà ń fọ́n lọ́sì pé ta ni ó gbókùú lọlé? Sáwọn agbẹjọ́rò ni ó gbókùú lọlé ni?
àbí àjọ NDLEA? Lọ́rọ̀ bá dìbò lọ́ọ̀yà mi, ọ̀rọ̀ dìsọ àtàyànyà nílé ẹjọ́. Gbogbo àwọn tí wọ́n wà ń bẹ̀, àwọn tí wọ́n jẹ́ agbẹjọ́rò obìnrin ọ̀hún, àwọn tí wọ́n jẹ́ mọ̀lẹ́bí rẹ̀ àti àwọn míì, kálukú ní sunkún tí kálukú ń hu lórí ìṣẹ̀lẹ̀ láabi eléyìí tó ṣẹlẹ̀ ọ̀hún. Ọ̀rọ̀ ti wá di tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n ti ń gbà bí ẹni gbàgbọ́ tí báyìí o, pàápàá jùlọ lórí ẹ̀rọ ayélujára. Ọ̀pọ̀lọpọ̀ béèrè òun làwọn èèyàn ń bira wọn. Lára béèrè tí àwọn ọmọ Nàìjíríà àtàwọn èèyàn lágbàáyé tí wọ́n ń bira wọn ni pé afurasí ọ̀hún, ṣé wọn ò tọ́jú rẹ̀ pẹ́rẹ́ ni nígbà tó wà ní galagala àjọ NDLEA? Àkọ́kọ́ ná, kí lédó tó pẹ́ tó bẹ́ẹ̀ tó fi jẹ́ pé oṣù 3 ló lò kó tó di pé wọ́n gbé wá sí ilé ẹjọ́? Ẹ̀kẹta òun ni pé ṣé kò sí oògùn tí obìnrin ọ̀hún lè lò ní tó fi di pé wọ́n gbé wá ilé ẹjọ́ pẹ̀lú pé kò sí àlàáfíà ní ara rẹ̀? Bákan náà, ìbéèrè ẹlẹ́ẹ̀kẹrin ni pé ṣé kò sí òfin lórílẹ̀‐èdè Nàìjíríà ni? Ẹ máa fi èròǹgbà tí yín náà sábàlá àríwísí. Kí lè rí sẹ́lẹ̀ yìí? Àjọ NDLEA wọ́n làwọn ò ní gbòkú lọ torí pé àwọn káwọn pa. Àwọn agbẹjọ́rò àwọn náà sọ pé kò sí tọ́ka wọn pẹ̀lú òkú rẹ̀, bó wọ́n ṣe padà sòkú. Kí lè rí sí i? Ẹ máa bá wa fi èròǹgbà yín sábàlá àríwísí, ẹ sì máa bá wa fẹ́ràn rẹ̀. Ẹ ṣeun o bẹ́ẹ̀ ṣe ń darapọ̀ mọ́ wa.
Ó ń dún mọ́ gbogbo wa, ó ń dún mọ́ wa.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Jígí Alára, ìkànnì yìí ń dùn mọ́ gbogbo wa sẹ́.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ètò tó fún ni lóye, ètò tó lani lọ́yẹ̀ wà ń bẹ̀.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ìròyìn lóríṣiríṣi tàbí mọ̀ bó ṣe ń lọ láwùjọ.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára. Ìkànnì Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára.
Ìkànnì Jígí Alára 24, bàbá gbogbo wọn.